Ẹ̀yin èèyàn wa ní gbogbo àgbáyé, mo kí yín lọ́dẹ̀ yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain lọ́hùn-ún. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Mo kí yín olóòtú àti gbogbo àwọn tẹ́jọ́ wà ní studio ń bẹ àtàwọn tó ń gbọ́ káàkiri àgbáńlá ayé níbikíbi. Mo kí yín, ẹ kú ojúmọ́, ẹ kú àsìkò yìí. Ọlọ́run a máa dá a lóhùn bá ṣe ń pè ní orúkọ Jésù. Ìmọ̀ọ́ta kò ní jọba lórí wa tọmọtọmọ, taratara ní orúkọ Jésù.
Àmín. Tọ́ ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, wọ́n ní oríṣiríṣi ìwà tí ò yẹ ká bá lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run là ń bá lọ́wọ́ wọn báyìí. Oríṣiríṣi àwọn èèyàn sì ló ń jáde lọ́tùn lósì. Wọ́n ní pé ìránṣẹ́ Ọlọ́run fún ó bá wọn lájọṣepọ̀, ó ń fọ ìkárò àwọn lábẹ́, ó ń ṣe gbá kan, ó tiẹ̀ ti pọ̀ ju etí èèyàn ti fẹ́ di pé kí ló dé gan-an. Sà, ẹ jọ̀ọ́, ṣé ẹ̀mí Ọlọ́run náà ló ń tọ́ àwọn wòlíì kan sọ́nà pé kán mọ́ tìka bọ èèyàn lábẹ́ báyàwó yàwó sùn láì?
Ah, olóòtú, òkú ọ̀rọ̀ lẹ́jù. Wọ́n dẹ̀ ní téèyàn bá ju òkò sórùlé, ó fẹ́ gbóhùn onílé ni, torí ara wọn lèmi náà wà.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí, Ọlọ́run ọba lọ́jọ́ ìní, òun ni kó ṣàánú wa. Ṣé tí n bá ń gbọ́ gbogbo àwọn nǹkan, tí n bá rí gbogbo àwọn nǹkan yẹn, ó máa ń ya èmi fúnra mi lẹ́nu. Mo ti sọ̀rọ̀ kan fún yín níbẹ̀rẹ̀ ọdún yìí, mo ní oríṣiríṣi àṣírí àwọn ìránṣẹ́ Ọlọ́run máa tú o.
Ẹ sọ.
Ìfún ní Nàìjíríà, ní gbogbo àgbáyé, a máa rí àṣírí tó máa lágbára àti dèdàjì ọdún àti rí many things. Ṣe rí, tá a bá ń pé ẹjá bẹ̀ láti ibi báyìí, látàgbé báyìí. Ẹnìkan ò lè déédéé jí kó lóun wòlíì, kó lóun pásítọ̀. Wọ́n bẹ̀rẹ̀ látòrí pé I'm a Christian.
Ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn.
I'm a professor. Ah, wàá lọ primary school tó di professor, wàá lọ secondary school, bó tẹ̀lé dáná nursery ká nígbà yẹn wọ́n ti dá nursery ilẹ̀ láyé gba tiẹ̀. So ṣe rí, ta ni Kristẹni? Ẹ̀yà bẹ̀ láti bẹ̀. A bá sọ pé Christian, Christian, Christian lẹ́nu, gbogbo èèyàn ní Christian. Bá ti àgà tó kọ́ àwọn Bible yẹn, orúkọ tí mò ń jẹ́, èmi Matthew, èmi Sarah, èmi Deborah.
Èmi Joseph.
Ṣe rí, Ẹ má dá wọn lóhùn. Ní tó ń pè ní Christian ni pé ẹni tó ń ṣe ìṣe Jésù, ẹni tó ń hùwà bíi Jésù, ẹni tó jẹ́ footprint Jésù ló ń tẹ̀lé, òun ni Christian. Kò bá àmà dáńsì, ẹlòmíràn máa ka Bible látòrí Jésù mọ èṣù gan mọ Bible. Ṣé Christian èṣù ni? Ẹlòmíràn á máa kọrin báyìí orí ẹ̀mí, ìyẹn ò ní í ṣe pẹ̀lú nǹkan kan. Devil was once a choir master in heaven. Níbi tá a ti ṣe mistake nìyẹn. Ẹnìkan dẹ̀ rèé, ó gbọ́ léèyàn lórí, ó tó ń rí ìwòsàn, kò ní ṣe pé kò ní gbọ́ lọ́hùn pé o. Àwọn magician náà ń ṣe ibà náà ń wò ó. Ṣùgbọ́n òye kò yé àwọn èèyàn, òye kò yé àwọn èèyàn. Kò sí gbogbo mẹkáníìkì ló mọṣẹ́ o, kò náà ṣe gbogbo dókítà ló mọṣẹ́. Tó bá kó sọ́wọ́ mi, wọ́n á fi kún wàhálà ẹ̀. Bó ṣe rí nìyẹn. Ṣé rí, Kírísítẹ́nì burúkú ló ń di pásítọ̀ burúkú, ló ń di wòlíì burúkú. Ẹni tí ò ṣe Kírísítẹ́nì tó lóun Kírísítẹ́nì ni, tó dẹ̀ tó ń tanra ẹ̀, tó ń tanra ẹ̀, tó bá máa graduate náà, ó dàbí ẹni tó ń lọ ilé tó lọ ṣe kọ́ọ̀tì ni. Tó bá wà nínú association kan lọ́jọ́ iwájú, bọ́jọ́ ga ilé iṣẹ́ kan náà fi sí ni, abàbẹ̀jẹ́ láàsì ni. Because abágata lódó, tàbá lọ ata lọ́lọ́, ata ata ni lọ́wọ́, ata ni lójú, ata hùwà ẹ̀. Ṣe rí, tá bá ń sọ̀rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run lé ní, ah, Ọlọ́run ló mọ èèyàn rí, èèyàn rí ò wọ́pọ̀ o. Ṣe rí, mo discover kinní kan, ẹni tí Ọlọ́run bá dédé pè kò ní fẹ́ ṣiṣẹ́ yẹn.
Kò ní fẹ́ ṣiṣẹ́ yìí.
Kò ní fẹ́ ṣiṣẹ́ yẹn.
Kí ló dé?
Because kò ní wá sọ̀kọ ẹ, because mind ẹ ò ní sí mbẹ̀. Mind ẹ máa wà gbò mí.
Àwọn míì máa ń wà láti ilẹ̀, wọ́n máa ní ayé àwọn Ọlọ́run làwọn fẹ́ fàyè àwọn fún, ayé Ọlọ́run làwọn fẹ́ ṣiṣẹ́ sìn. Irú àwọn yẹn, ṣé ẹni tẹ́ ń sọ ni pé ọ̀rọ̀ ẹnu lásán ni wọ́n ń sọ?
Ọ̀tọ̀ ní kéèyàn wish láti jẹ́ nǹkan kan, ọ̀tọ̀ ní kẹ́ pé ntọ́lọ́run dáyàn fún. Ìlú tí pọ̀ nǹkan ní àwọn kan ní talented. Ọjọ́ tí ẹ̀kọ́ kan náà pàlọ́, àwọn kan ní àwọn kan wà gifted lórí kinní yẹn. Why? Ó wà extraordinary. Lọ́tọ̀ àti sọ nìyẹn. Wish ó ń tọ̀hún nìyẹn, bóyá ó like profession yẹn, ó like.
Bó ṣe ń ṣe tó dẹ̀ wá like ń bẹ̀ sí ọkùnrin ló wà, bóyá bó ṣe ń respect wọn kí daddy daddy, ọ̀ bó ṣe ń rówó òjijì, bó ṣe ń ṣe bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá pè, ó lè já múrọ̀bà, ó lè já gbèrò, ó lè já ṣẹ́wó, akọ̀mà èṣù á máa mislead ẹ̀ káàkiri ni o. Mo máa ń sọ fáwọn ọmọ ọ̀jọ́ mi, tẹ́lẹ̀ wá lóhùn ránṣẹ́ Ọlọ́run lọ́gbọ́n, béèrè background ẹ̀. Ẹni tọ́lọ́run bá pè á kọ́kọ́ sọ ẹ́ di olòṣì kó tó dìde padà. Àwọn ń bu ẹ òní ló jẹun ntí ojú èmi rí. Ẹ wo gbogbo kan atọ́ pátá ni. Ẹ máa wá dìde bọ̀ pẹ̀lú ẹ̀mí, pẹ̀lú ara, gbogbo a máa dìde bọ̀ díẹ̀ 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 gẹ̀tọ́ a balance. Nígbà yẹn wọ̀ sí òṣìlẹ̀ máa rí o, látọ̀dọ̀ àbúrò, látọ̀dọ̀ ẹ̀gbọ́n, látọ̀dọ̀ òbí, látọ̀dọ̀ ìyàwó, ẹ máa wá mọ tó ń pè ní ayé, ẹ wá bẹ̀ sí ní develop. Àwọn ìránṣẹ́ Ọlọ́run nìyẹn. Ṣé wàá rí gbogbo tẹ́ ń gbọ́ káàkiri? Ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ bá lọ bá grand wọn, èmi ṣọ́ọ̀ṣì tó wà, ìwà burúkú wọn ló hù ń bẹ̀ ló sákúrò, ló yẹ pé náà mínísítà ni. Ó lè fi wọrí lẹ̀ kó lọ sí Port Harcourt àbí ẹ̀ kó wá sí Èkó. Èmi àfòdìdí Ọ̀yọ́ lẹ̀ alọ́sàkọ́ ìbọ̀ tá ló fẹ́ mọ̀ tó ti wá. Tó bá ti di pé mo bá abẹ̀sí kéèyàn jọ, ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀rẹ́ wọn ní ọgbọ́n kan tó máa ń dá, tó máa lówó lọ́wọ́, máa fáyàn lówó, wọ́n máa help àwọn èèyàn, wọ́n máa lọ visit wọn lé, wọ́n máa gbàdúrà fún wọn, wọ́n á ní kọ́ hard faith. Ìránṣẹ́ Ọlọ́run dé náà nìyẹn o. Ẹ máa sister so so faith yín ló fà á. Ṣé rí ẹni tí Ọlọ́run bá pè á kórìíra tí ò dáa. Ó tọ́ mo sọ fún yín yẹn, ẹ̀mí à ń reject ẹ̀. Ẹ̀mí ń tọ̀ wọ́n máa reject tó tí ò dáa fúnra ẹ̀ láti inú wá ni, láti inú wá. Ṣé ẹni tó bá ń ṣàánú èèyàn, wọ́n sọ fún èèyàn pé olówó kọ́ ló ń ṣàánú o, ẹni tó bá láàánú lójú ló ń ṣàánú èèyàn.
Ẹni tó bá láàánú lójú ló ń ṣàánú èèyàn, kì í ṣe olówó.
Látọkọ̀ bẹ́ẹ̀ ni, àwọn ẹni tó lówó tó lè help èèyàn, ẹlòmíràn ló manage náà jẹ̀ máa help. Àtọkọ̀ ló máa ti ń wá. Ṣẹlẹ̀ tó lọ́n bá pè tọkọ̀tọkọ̀ ló máa fi ṣiṣẹ́ yẹn, kò ní máa ṣe ẹ bíi pé bóyá kíní kan ṣẹlẹ̀ sí mi ní last week. Wòlíì kan wà ní Tanzania, wọ́n ta ní ọfà kú. Ìyẹn ní agbára ẹ̀, kò ní wisdom. So mo sọ fún yín jọ́ kan rí pé ọ̀tọ̀ ní wisdom. Wisdom báwo ṣe wisdom ṣe principality, kò ní power o. Wọ́n sọ pé ẹnìkan kan ṣe báyìí, á dìde gbàdá báyìí, lábẹ̀ sí ní gbàdúrà fún wọn, òun tó wọn á rí gbàlà, wọ́n máa yìn. Ọlọtẹ ọlọtẹ ọlọtẹrù wọn ká ọfà, ó bára ẹnu sáré pé wọ́n ti sin òun already. Kí ni ẹ le gidi tí wọ́n tó fi sàn gbé dé, wọ́n wá pè mí, wọ́n wá ní kó má worry. Ó ṣáà ọjọ́ 3 ni mo fi ṣe nǹkan kan fún ó ṣáà padà sí normal. Ṣé ẹ gbọ́ mi? Ṣùgbọ́n ọjọ́ kìíní, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ó ń sow seed. Èèyàn kan ló dúró fún tọ́jú ọmọ ìlú wọn ló wà ní UK, torí wòlíì ẹ̀ ni. Tí wàá rí seed tó wá sow láti ẹ, Ọlọ́run wá ní kí n fún ẹbí kan. Wọ́n wò pé Ọlọ́run kan fún gbọ́ ayọ̀ ni o. Wọ́n wò pé ọgbọ́n nìyí tí mò ń sọ pé kọ́ ní kí n fún lówó yìí, ọ̀nà mẹ́rin ló níṣẹ́ sí báyìí. Ó ti máa fún wọn lówó. Ṣé nígbà tí Ọlọ́run máa tọ́lọ́ máa ṣẹlẹ̀ báyìí, ọjọ́ kejì ẹ̀ ni wọ́n gba, wọ́n ní visa UK, US tẹ̀bítẹ̀bí, wọ́n ti ní visa Canada tẹ̀bítẹ̀bí. Èmi ò dẹ̀ mọ̀ kọ́. Ìyàwó wa sọ fún mi pé kí ló tẹ̀ fi fún wa lówó, ṣé ẹ ti mọ̀ pé kéde? Ah, mo ní Ọlọ́run máa ṣe ní kèmí ṣe nǹkan lèmi ṣe ń ṣe. Ó ń ṣẹ́yìn ò ní ìdí owó ẹ̀ pẹ́ bẹ́ẹ̀ lọ́mìí ń jọ́ kan rí. Ṣé ẹni tọ́lọ́run bá pè, Ọlọ́run ni a máa lead ẹ̀. O lè lead ara ẹ̀. N tí ojú mi rí nígbà tí mò ń wáṣẹ́, ìyàwó mi tẹ̀lé mi lọ bí iṣẹ́. Wọn làwọn ò ní ìdí bọ́dẹ̀ ń gbà wọn lómi. Ẹ kò sí nǹkan tí mi ìdánwò tán wọn fún mi iṣẹ́. Mo sáré kiri, mo lọ káàkiri, mo ọ̀ǹtì kí n tó gbaṣẹ́ yẹn. Ṣẹ́ni tọ́lọ́run bá pè, Ọlọ́run náà máa lead ẹ̀. Ọlọ́run ò ní lílè lóṣù Ọlọ́run kọ́ máa kọ́ ọmọ ẹnìkan di o. Ọlọ́run ló hate adultery, òun hate fornication. Ẹnìkan máa ń ṣeré, Ọlọ́run ló pè, Ọlọ́run kọ́ ló pa àwọn yẹn o.
Ẹ ṣe bí ẹlòmíì máa rò pé àwọn tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, wípé àmì òróró orí tàwọn wípé ó pọ̀.
Ẹ olóòtú, kí náà ń pè ní dáríjì? Ní tó bá fi mistake ṣe màá náà ń pè ní dáríjì. Error náà ṣe sorry sí. Ẹnìkan dédé wọn dédé ṣe kan sísìn, ẹnìkan dábàá dédé gbá létí, ọwọ́ náà sorry. Báwo la ṣe máa fi ní tó mọ̀ ọmọ ṣe? It's mistake they say sorry to, not intentional something. Ó mọ̀ pé ohun tó ń ṣe ò dá o, ò wá ṣe wá ní kò sorry. Ṣé Ọlọ́run ló stupid bẹ́ẹ̀ ni? Ṣé gbogbo tó ń sọ yẹn, wọ́n kàn ń tọ́ra wọn ni, wọ́n kàn ń tọ́ra wọn ni.
Ó dáa.
Ẹni tó mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó wá pé Ọlọ́run adáríjì ẹ̀, ó ò lè force Ọlọ́run. Bible ní, "I will have mercy in whom I have mercy," which means it's God that will decide.
Èmi yóò ṣàánú fẹ́ni tí èmi yóò ṣàánú fún.
O ò dẹ̀ lè force Ọlọ́run kó dáríjì ẹ̀, òun ló máa decide. Wọ́n ń tọ́ra wọn ni. Ẹgbẹ́ àyẹ̀ ẹgbẹ́ àyẹ̀ sà.
Ẹ àwọn míì sọ wípé Àwọn ìránṣẹ́ Ọlọ́run pé ìbásùn ni wọ́n fi máa ń rína, pé wọ́n máa ṣe bóbìnrin sùn sí, pàápàá wọ́n bá fẹ́ lọ sí, bí wọ́n fẹ́ wọ prógrámù, wọ́n á kọ́ mú ọmọbìnrin wọ ọ́fíìsì, wọ́n á ní wọ́n ṣe prayer fún náà ní láàrin ìṣẹ́jú díẹ̀, wọ́n bọ́ ta, wọ́n ló wọ́n máa rína báyìí bí àrá ni, bí iná, wọ́n ní wọ́n mọ̀.
Níbo nìyẹn wà nù Bíbélì? Níbo nìyẹn wà nù Bíbélì? Èmi ò kà nínú Bíbélì tèmi. Bóyá bí wọ́n ti lọ gba agbára wọn ń tọ́ sọ fún wọn nìyẹn o. Bẹ́ẹ̀ nù Bíbélì, torí Bible sọ ọ̀rọ̀ kan tó bà mí lẹ́rù gidigidi. Ẹ bá fẹ́ mọ̀, kó lọ síbi tí Bible pa pátápátá. Ó ní, "Curse to anyone who add to my word, curse to anyone that remove from my word." So those ones, they are living under curse, because ìtọ́ ń ṣe yẹn ò sínú Bible. Báyọ̀ tí ń ṣe kan tí ò sínú Bible, you are on your own.
Ó dà.
Because Ọlọ́run ló máa ń lead ẹ, ló fún ẹ níṣẹ́, ló máa direct ẹ.
Ẹ̀hẹ́n, ẹ sọ pé Ọlọ́run ló máa lead èèyàn, tó máa direct èèyàn. Àwọn míì tó wá máa ń sọ pé bóyá wọ́n ní Ọlọ́run ní káwọn ṣe nǹkan báyìí. Fún àpẹẹrẹ, ẹ wọnú Bíbélì, ẹ rántí pé ẹnìkan lọ fi aṣẹ́wó nínú Bíbélì.
Bẹ́ẹ̀ni. Prophet tiẹ̀ ni.
Ọlọ́run sì ló ní Ẹ prophet dẹ̀ ni ó dẹ̀ lọ fẹ́ aṣẹ́wó. Ṣé ẹ gbọ́dọ̀ pé di òní tí a bá rí pásítọ̀ kan tó wà lọ padà fẹ́ aṣẹ́wó lóde òní, ṣe pé yóò lágbára díẹ̀ o? Ṣé wọ́n sọ pé Ọlọ́run náà ló ràn?
Ṣe rí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yẹn, àwọn èèyàn ti Bible ti pòwe tán. Ó ní àwọn èèyàn mi ṣègbé nítorí wọn kò ní ìmọ̀.
wọn ò ní mọ̀.
Ó dẹ̀ ní things of spirit carnal man can never understand. Ṣé bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo lẹ́gbọ̀n, mo lábúrò, mo lọ́rẹ̀ẹ́, mo níyàwó, mo láwọn àna, mo láwọn èèyàn káàkiri, ṣùgbọ́n tó bá di ọ̀rọ̀ ẹ̀mí, òun bá mi dá sí, torí màá sọ fún wọn pé n tó yé yín yàtọ̀ sí n tó yé èmi o. Ẹ má lọ síbẹ̀ yẹn rárá, á ti yé wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Torí pé kí ni ọ̀rọ̀ lẹ́sọ̀kalẹ̀ ẹ̀sìn pásítọ̀ mi ò mọ tó ń tẹ́ sọ nítorí ọmọ bẹ́ẹ̀ ni pé enemy die ló máa lọ kanu Bible.
Bẹ́ẹ̀ ni.
Sọ̀rọ̀ àwọn pásítọ̀ bẹ́ẹ̀ yẹn, kíní kan ṣẹlẹ̀ ní last week. Ìyàwó mi ló gbé kíní kan sórí internet tí n bá wà, mo lè send ẹ̀ sí. Ní ṣọ́ọ̀ṣì wọn láwọn ń ṣe kọ́ṣọ̀ olótù, wọ́n gbọ́yàn síta ń bẹ̀ ni wọ́n ní kọ́ṣọ̀ kan ní ọyàn kan wà ń ta pé wọ́n fi brass o.
Ṣé Kọ́ńsọ̀.
Wọ́n la fi ń ṣe kọ́ṣọ̀. Mo lè send ẹ̀ sí iṣẹ́. Ṣe nígbà tí mo kọ́ wò mọ́kọ́ dákẹ́ ní inú church, ọdún kò ṣèlú wa o, bẹ́ẹ̀ Christian náà ni wọ́n o, torí Ọlọ́run kan náà gbogbo àjọ ń fi báàgì kan làjọ ń kà. Ẹ tún wò yẹn sí. Mo ti rí pásítọ̀ tẹ́ pé ẹ wo, má jẹ́ kí n máa sọ kí wọ́n dà pé èèyàn ń bá wọn kan jẹ, kò ṣe máa sọ o. Ẹnìkan ló ń bá yàn sùn sí wọn máa ríran. Ṣé bẹ́ẹ̀ ni Jésù ṣe ríran? Bẹ́ẹ̀ ni Elijah ṣe ríran? Bẹ́ẹ̀ ni Samson ṣe ṣe tiẹ̀? Níbo làwọn ti kà yẹn nínú Báìbù tiwọn? So ó ní nǹkan táwọn fi ti yẹn ṣe, wọ́n kàn fi yàn bojú ni. Wọ́n dẹ̀ máa ń sọ fún àwọn Kìrìsìtẹ́nì, ẹ má jẹ́ kí ìṣòro yín overwhelm yín, they will take advantage of you. Mi ò tí ń sọ báwo nìyẹn lèmi àní àyè, hey mama, mama, ẹ calm down, wọ́n take advantage. Ẹ fàdí jẹ́ mọ̀ kí báyìí nígbà wo ló mọ̀ mí tẹ́lẹ̀ tó yà bẹ́ẹ̀ sọ́sọ́ gbèsè ayé fún mi? You don't know me before. Be careful. Wọ́n ní sọ fún ẹ inú ọ̀rọ̀ tó bá sọ láti mú ọ̀rọ̀ fún ẹ láwọn ríran sí ẹ. Don't be too desperate, because kìnìún làwọn tó pọ̀ ń tà sí, they are wolf inside the sheep clothing. So I need to be very careful. Ní tí mo fẹ́ fi kún ọ̀rọ̀ tẹ́ sọ nìyẹn, olóòtú.
Ó dáa, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí tán tún gbé jáde. Ìránṣẹ́ Ọlọ́run kan ni wọ́n ní bàbá Olúalọ́, wọ́n ní wọ́n fìyàwó wọn síta, pé àwọn yóò ríyàwó wọn, pé wọ́n gbéyàwó wọn pamọ́, pé wọ́n ṣe gbá ariwo yẹn náà tún lọ lórí íńtánẹ́ẹ̀tì bí nǹkan míì. Ẹ jọ̀ọ́, ojú wo lẹ̀ yín rí sí yẹn? Torí mo rí i pé ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run kan, tẹ́ bá ti rí fọ́tò wọn báyìí, ẹ rí fọ́tò ìyàwó wọn lẹ́gbẹ̀ẹ́ wọn. Àwọn míì sì wà, àwọn nìkan ni wọ́n ní wọ́n á láwọn Ọlọ́run pè pé ìyàwó àwọn kọ́. Kí lẹ rí sí yẹn?
Ṣe rí, olótù, ìpè ó pé oríṣiríṣi. Ìpè ó pé oríṣiríṣi. Ṣe rí, pásítọ̀ á yàtọ̀ sí prophet, reverend á yàtọ̀ sí bishop, bishop á yàtọ̀ fún evangelism, evangelist. Ṣe rí, ìpè yẹn dẹ̀ rí, ó ní bó ṣe ń rù lẹ̀, ó yàtọ̀ síra wọn. Bẹ́ẹ̀ mi ṣe wà yín sí, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti gbà tí wọ́n lọ ṣe crusade kan lé bẹ́ẹ̀ ló ṣe pọ̀ tó wọn aláwọ̀ kí á mi gbàdúrà fún wọn o. Èmi náà bìlí ìpọ́lọ́ ń pè fúnra wọn ni o, torí mo ti ń pè mí tẹ́tẹ́ lórí line dàtí mọ́ra tó nípa lọ pàdé. Ṣé o pé èmi sìn anointed man of God, èmi ìyàwó tí mo fẹ́ láti wá ṣe kíni, láti wá support mi ni. Yálà ó wà ń bẹ̀ o, yálà kò sí ń bẹ̀ o, kò dá kankan dúró. Ṣùgbọ́n táyà pé bíi pásítọ̀ ni, ìyàwó á ní role tá a máa play. Ká ní bíṣọ̀bù ni. So ìpè yẹn yàtọ̀ ọ̀tọ̀. Ṣùgbọ́n irú bàbá tẹ̀ ń sọ yẹn sìn, ó ṣe ṣe ká pé personal things ló ṣẹlẹ̀.
Ó ṣe pé ìyàwó yẹn ní nǹkan kan tó máa ń ṣe tó yẹ pé ó ń dọ̀tí iṣẹ́ ìránṣẹ́ máa yẹn, àwa fẹ́ kó kẹ́kọ̀ọ́ fúngbà díẹ̀ kó tó mú síta, òun ló máa lè dáhùn ẹ̀ fúnra ẹ̀. Ṣùgbọ́n tèmi kàn rí ń bẹ̀ ni pé èmi ò rí tó bá, torí àwọn kan sọ̀rọ̀ kan pé ẹnu obìnrin gbọ́dọ̀ máa gorí púpìtì, ó wà ní Báìbù bẹ́ẹ̀. Ah, Bíbélì máa pé láyé o. Ó ní àwọn èèyàn mi ṣègbè torí wọn kò ní ìmọ̀. Ṣé Ọlọ́run kọ́ lọ́dọ̀ mélòó? Nígbà tí bàbá mi bá ìyá mi sùn, tó bá tó fi bí mi lọ́kùnrin, tó bá ìyá mi, tó bá àwọn ẹ̀gbọ́n mi lóbìnrin, ẹ̀gbọ́n mi kan lóbìnrin, ṣé ẹjọ́ tèmi ni àbí mọ̀mọ́ ṣe tèmi? Ọlọ́run ló dá gbogbo wa. Ṣẹ́ni tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé irú tí wọ́n sọ pé obìnrin wà olú púpìtì yẹn, bó ṣe yẹ kálukú mọ́ ni. Nígbà tí wọ́n mú Apostle Paul tó wà ní prison, wàhálà ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀ṣì kan tó ẹ kó dálẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ wọn tó máa apostle lẹ́nu tó ń dá ṣọ́ọ̀ṣì lẹ̀ kiri tí ò dẹ̀ kí ń sí ń bẹ̀, tó wà lọ bẹ̀ wò lẹ́kọ̀ọ̀kan. Inú àbá ti gbà fún Ọlọ́run gbà àfikànṣe lórí ń bẹ̀, á tún lọ ìlú mi, òun náà ń pè lápòstù. Kì í kò ní ṣọ́ọ̀ṣì ẹ̀yọ kankan lápòstù ni ẹ̀. Apostle bo ni ẹ̀? Ṣọ́ọ̀ṣì mélòó ní ẹ̀mí ò ló ti fà ká wọn kàn máa pera oyè tó yé wọn. Lágbájá lágbájá ṣe gbé, èmi náà fẹ́ ṣe, kò rí bẹ́ẹ̀ o. Ṣé wàá rí ìgbà tó wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀, ó rí pé àwọn obìnrin kan wà ní church, wọ́n ń take advantage láti máa rí ọkọ wọn fín. Ṣé wọn pé ọkùnrin mi ò tẹ́ pé ṣé wọn pé wọ́n ṣẹ̀ jẹ́ ní convert ni, àwọn kan ṣẹ̀ wá jẹ́ ní àwọn ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, wọ́n máa lọ preach against ọkọ wọn lórí ọ̀tá. Ẹ̀ pé obìnrin wọn ò ní kọ́ra níjànú bí àwọn ọkùnrin. Tó sọ pé obìnrin o, kò sọ bẹ́ẹ̀ ní Kọ́ríńtì, kò sọ bẹ́ẹ̀ àwọn church ibi tí nǹkan ti ṣẹlẹ̀ ni. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé ẹlòmíà pè mí àdáde ìyẹ́ kí n fọkàn borí ló gbàdúrà mọ́ níbo ló fi kan borí. Ṣé kí lórí tó fẹ́ bóyá ní mí pẹ̀lú àdúrà tá a fẹ́ gbà á ní wà nínú Báìbù? Kò rí bẹ́ẹ̀. Ní tó ṣẹlẹ̀ ni pé àwọn kan máa ń ṣe wọn lówó iyebíye, wọ́n á fi hàn táìsì àwọn tó kù. Wọ́n ṣe pa á láṣẹ ń bẹ̀ pé gómìnà máa borí wọn. Ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òye wọn, wọ́n kàn máa káwọn ríran, wọ́n kàn máa wọn understand iṣẹ́ yẹn because ntọ́ wà after èrè ibẹ̀ náà wà after. Wọn wá ìmọ̀. Èmi wá ìmọ̀, mo wá ìmọ̀ débi pé bẹ́ẹ̀ ṣe mo ṣe ń wá mọ̀dọ̀lá. Gbogbo àni máa ń study, gbogbo àni máa ń lọ sínú ẹ̀mí láti mọ kí wọ́n mọ many things, because iṣẹ́ yóò iṣẹ́ tó rọrùn, kò sẹ́ni tí yóò lè pàdé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn nǹkan wá bẹ́ẹ̀, ọ̀rọ̀ ọbẹ̀ náà ń wá. Mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn, bó ti òǹkó ní nǹkan tó níjọ́ kan ní wàá padà fi gbogbo ẹ̀ lẹ̀. Mo dẹ̀ máa ń sọ fáwọn ọmọ ọjọ́ mi bẹ́ẹ̀ náà tí a mọ̀ sọ fún níjọ́ kan rí, nǹkan iṣẹ́ tẹ̀ ń ṣe ìṣòwò ọ̀tẹ̀ láti ṣiṣẹ́ yẹn? Yes, tó máa kó owó ọ̀tẹ̀ láti ṣiṣẹ́ Ọlọ́run. Òyìnbó ní what doing well, what doing well yẹn ló máa make ọ̀nà fún ẹ. Tó bá ti ṣe nǹkan dáadáa, má retí èrè, otherwise wàá fi awúrú jùkùn. Òun ló ń ṣàwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn á ní, "I'm just a teacher." Nǹkan ní, "I'm just a prophet." Jesus sọ pé, "Greater thing than this you will do." You never even do religious Christ. Jesus Christ ó teach, ó ń heal, ó ń ṣe gbá, kò sí tí ò ṣe ní gbogbo ẹ̀. Ó dẹ̀ ní a máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹlòmíà bá ṣe ibi tó ti ń rówó bá ṣe torí owó ló ti ṣiṣẹ́ yẹn. Nítorí òun wà tó dá wa fún ni pé ká gba àwọn èèyàn lọ lóríṣiríṣi ọ̀nà. Tèmi máa ń ṣe deliverance every Sunday, máa ń ṣe ní YouTube channel wa, aago 6 Nàìjíríà ni máa ń ṣe, 1.5 hours. Ẹ rò pé 10 hours la fi ṣe ni. Ní àná àwọn èèyàn fọlọ́ndà àná ti online. Màá kọ́ sọ pé deliverance message nítorí pé ọgọ́ máa ṣe tó máa deliver nínú ewu tó ti ṣe ó ṣàdúrà, màá kọ́ sọ fún ẹ náà. Tọ́lọ́pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì lẹ́nìí, àwa la tilẹ̀kùn ogun ìgbésí ayé wọn mọ́ra wa tá à ní mọ̀ aláyé ń ṣe wá. Ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run tó máa ń fẹ́ nìyẹn, wọn fẹ́ kójú àwọn èèyàn là. Gbàdúrà fún ilé ni, "Ah, daddy, you are blessed." Wọ́n sọ síìdì kankan ìtẹ́ ẹ̀kọ́ sọ fún ọ pé nǹkan tó ń ṣe yìí, má ṣe mọ́ o. Tó bá ṣe kíní àtúnpadà wá o. Jésù ṣe máa ń ṣe nìyẹn. Jésù bá heal àwọn èèyàn tán, á ní sin no more. Ìyẹn fẹ́ Ọlọ́run ló ń sọ bẹ́ẹ̀ sí. Kò sí ìtò kọ̀ wọ́n, kò tún padà wá ni. Wọ́n ti rí ATM tá a máa pọ̀ owó gbogbo gbà, kò lè kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn dọ́lọ́run mọ̀ fúnra wọn. Ẹ káwọn èèyàn dọ́lọ́run mọ̀ fúnra wọn. Ẹ fọ̀nà hàn wọ́n bó ṣe ń gbégbé ayé rèé, bó ṣe èmi àdàbà sọ kò ní gbọ́. Wàá continue àti máa sọ ni náà, wàá continue ní. Wọn fẹ́ kẹlòmíì mọ many things. Ìyẹn ló ṣe ń ṣe nǹkan tó ń ṣe yẹn. Ṣé ẹni tọ́lọ́run bá pè, ẹ bá ti lọ ṣọ́ọ̀ṣì yẹn, ẹ rí i pé a máa sòótọ́. Bible ní, "The truth you know will set you free." Ẹni ìránṣẹ́ Ọlọ́run tó bá ti ń sòótọ́, tẹ́ pé tara ẹ̀ ló mọ̀, ẹ̀ ń fẹ́ ra private jet, òun ṣe parí ilé kan, ṣé nítorí ẹ̀ lọ́run ṣe pè é? Jesus Christ said, ó ní, "Even bird dey have where to sleep, Son of Man don't have where to put his head." Ó wà ní Bible. Which means ọrọ̀ ayé kò jẹ́ nǹkan kan lójú Jésù. Níbo ló wá ti rí tiẹ̀? Bí a ti ṣe la ti ń jẹ, ṣùgbọ́n wà á kọ́kọ́ ṣe náà.
Ó dáa.
Wà á kọ́kọ́ ṣe.
Ó dáa.
Gbọ́ sà.
Ẹ jọ, ewu wo àbí àǹfààní wo ló wà Nínú kí wòlíì máa gbọ́wọ́ léèyàn lórí?
Ewu bẹ́ẹ̀ pọ̀ o, àǹfààní ẹ̀dẹ̀ tún pọ̀.
Ó yá, kí láǹfààní, kí sì léwu?
A ṣe program kan ní ọjọ́ wo, àwọn yẹn wá ń pè káàkiri àgbáńláyé lórí online. Kí ni program náà? Ni pé èèyàn kan tó máa ń béèrè béèrè káàkiri, èèyàn kan wá béèrè pé ìránṣẹ́ Ọlọ́run tó ra anointing oil, tó wá gbàdúrà sí, tó ń tà, tàbí tó ra handkerchief, tó ṣáà mẹ́ńṣọ̀ oríṣiríṣi nǹkan, ṣé nǹkan yẹn máa ṣiṣẹ́? Ṣé gbọ́ nǹkan tó ń bẹ? Ṣé ìbéèrè mi tó máa ń béèrè báyìí, wọ́n wá ń sọ, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní dá sí káàkiri, wọ́n ń pè, wọ́n bẹ̀rẹ̀ sí ní dá sí káàkiri.
Ah, bẹ́ẹ̀ ni.
Wọ́n wá béèrè lọ́wọ́ mi pé kí lèmi rí sí. Wọ́n ní at least ẹnìkan wá sọ pé ṣé bó tó ń fowó rà ni, tó bá fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́, mo lọ́wọ́ àti rówó rà mí. Èmi wá sọ fún wọn, mo níwẹ̀ẹ́ motive kálukú Bẹ́ẹ̀ ṣe wà ń sìn, ẹgẹ fìlà ń sìn, ẹ wọṣọ blue.
Ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ni.
Ṣé fìlà yẹn kan lẹ́ní?
Rárá.
Ṣé aṣọ yẹn kan lẹ́ní? Ìyẹn tó mú yín wọ aṣọ yẹn àti fìlà yẹn, ẹ mọ̀ ọlọ́kan ara yín o. Ẹnìkan ò lè deceive Ọlọ́run. Ìwọ tó ń ta òróró torí pé o fẹ́ jèrè, ó mọ̀. Ìwọ tó ń ta òróró nítorí pé kọ́yìn bá lè bless, ó mọ̀. Tó ẹni bá wù kó máa tanra ẹ̀, ńgbà bá yá ẹ̀sùn ake. Ṣe rí tí ẹ̀ bá gbé ọwọ́ léèyàn lórí ẹ̀ pé ó máa sọ kinní kan, orí èèyàn lẹ́lẹ́dàá èèyàn, because that is your identity. Tó bá lọ sórí nǹkan kan sọ wá ní, "Give me your passport," wọn ò ní wo ara ẹ o, ojú orí ẹ náà máa wo. Tẹ ẹ ẹ ṣe wà yín sìn, wọ́n lè gé ọ̀làgbà kan kó máa tún kó máa live, wọ́n lè gé ọ̀lẹ́sẹ̀ kan kó máa live, wọ́n lè gé gbogbo apá tẹsẹ̀. Tó bá gé nìkan lórí, kò lè live mọ́. So orí ni ọba ara. Sórí ẹ jẹ́ pé mo máa ń sọ fún àwọn èèyàn ní bá ń gbọ́ mi, kó máa gbọ́ mi dáadáa. Ẹlẹ́mìí àní, "I want to be prophet right myself." Máa kàn rẹ́rìn wá ngbà bá pàdé kìnìún àtòjò lánàá wọn ngbà wà tó sinmi ẹ̀. Tó bá fẹ́ tẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run kan, ìbá àgbà ẹ lọ́sẹ̀ 10, kọ́kọ́ gbàdúrà fún Ọlọ́run náà, ṣé Ọlọ́run pé ọkùnrin yìí? Wọn torí pé kọmíṣánná kan worship church kan máa lọ bẹ̀ láì kó wáyàwó, wàá fẹ́ emèrè, wàá gba tẹ́tẹ́ akọ́ọ̀sì ẹ̀mí ẹ̀. Ẹn tí ò ń lọ bá ń bẹ̀ yẹn, o mọ tó rìn mọ́ bẹ́ẹ̀, o mọ agbára tó ń lò. Kọ́kọ́ béèrè ná, ẹni lágbájá ìṣọ́ Ọlọ́run pé Ọlọ́run fi hàn mí. Tó bá bẹ̀ sí gbàdúrà lójoojúmọ́, wọ́n já là lásán ni wàá rí. Bí èmi tí wọ́n fáwọn èèyàn nìyẹn, lọ gbàdúrà. Tó lọ́ bá ti lè kó ń tọ̀hún, ó bá wà ń bẹ̀ fojú ọdún 3, kó má ti rí ètú kí wọ́n ti ń pè èsì fún nǹkan tó ń ṣe é, Ọlọ́run àpàdà rántí ẹjọ́ kan o. Ṣé wàá rí ẹni tọ́lọ́run ò bá pè, tó bá gbé ọwọ́ lé ẹ lórí, tí ò bá lè fún ẹ, á gbà lọ́wọ́ ẹ. Níbi wàhálà wa bẹ́ẹ̀ nìyẹn o. Á gbà lọ́wọ́ ẹ. Wọ́n ṣe máa ń pa lówe pé òrìṣà gbè mí, bó o bá lè ṣe mí, bí o bá lè gbè mí, ṣe mí bó ṣe dá mi.
Bẹ́ẹ̀ni.
Torí ọkọ̀ gbélé lórí yẹn, wọ́n ti gba nǹkan kan lára ẹ̀, wọ́n dẹ̀ nímọ̀. Lèmi ṣe máa ayé mi ti lèmi máa ṣe rán òun òun rán òun òun rán òun òun káàkiri. Torí ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹja lẹja jẹ́ sọ́ra ni wọ́n o. Olótù, ṣe rí program tẹ́ ń ṣe ní ìròpẹ́ mọbi tó ń dé. Tí n bá sọ àwọn nǹkan mi fún yẹn nílé sùn, táwọn mi máa sọ fún mi. Tó yẹ pé orí program náà ti rí mi o. Ah, ayé jì. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀ ń wò yẹn tó ń gọ́ léèyàn lórí yẹn, wọ́n mọ tó ń ṣe. Ẹlòmíì, ẹ wò, ẹ lè bá kọjá tí máa fi táyé máa fi parẹ́ ní tẹ́ máa bá lọ́wọ́ bèrè o. Òkà àgbéyàwó mi lè máa bá lọ́wọ́ mi, ẹ lè rí òkà kankan lómi àgbékà kí ló fi ń ṣe bẹ́ẹ̀? Kò sí èyí tó kàn wọ́n. Mo dẹ̀ sọ fún yín jọ́ kan, ṣe rí àánú Áfíríkà máa ṣe mí o, aláìkí àparùtù púpọ̀ jù. Ẹnìkan bí ọ̀rọ̀ kan lọ́ọ́ mi ní ìjẹta àbí jẹrin nìyẹn. Mo wá rẹ́rìn, ó ní, "Daddy, ẹ̀ ń jẹ lára àjọba lẹ ṣe rẹ́rìn." Ṣe rí Nàìjíríà, Nàìjíríà bá fẹ́ dà, ó bẹ̀rẹ̀ látòrí tèmi àti yín. Ǹjẹ́ mọ̀dí?
Kí ni ìdí?
Ìdí ni pé inú wa náà làwọn èèyàn tó ń jáde lọ sí ìlú burúkú yẹn, tó ń jalè, tó ń ṣèlú yẹn, inú wa náà ti ń jáde o. Ẹ jẹ́ kán fún yín lápọ̀ntmẹ́ lọ láti ní gọ́ọ̀mẹ̀ntì kan sí, gbogbo wọn náà máa pè yín, ah, kú oríire. Wọn ò ní mo sálẹ̀ ìtẹ́fẹ́ gbà ọkọ̀ wọn, wọ́n ń sọ fún yín pé lọ jalè ń bẹ̀ nìyẹn. Kódà ìyàwó yín gan pè sẹ́gbẹ̀ẹ́ kan pé àsìkò tí wa ló dé yìí, kí náà ń sọ yẹn?
Pé dákun, kó tiẹ̀ o. Ìwọ náà kó tiẹ̀ o.
Gbogbo ṣé ronú nìyẹn o. Báwo ni ìlú wa ṣe fẹ́ dà? Ẹ sọ fún mi. A máa fẹ́ take advantage.
Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, iléeṣẹ́ bẹ́bẹ́ yẹ́kẹ́ ẹ kọ́ sọ pé lẹ́yìn kùlé yín, igi kan àbá ti ń já ewé ẹ̀ báyìí o, tàbí kí odò kan wà mẹ́ o, láàrin ọjọ́ 3 tó wọ́n á di bílíọ̀nù ní o, wọ́n á tó àti bẹ́ẹ̀ lọ dé Port Harcourt ni o. Kódà àwọn kan tún gbẹ́gi dínà, àwọn máa gbowó lọ́wọ́ kan tó wọ bẹ̀. Tíjọba náà ní kọ́ máa ṣe bẹ́ẹ̀. Ìlú tí mo ti wá tọ́ ẹ pé ní gbó kìjikìji ni, ẹ̀jẹ̀ kọ́kọ́ sùkàn síbẹ̀ lọ́la sí ilé tó ń fi 2,000 rẹ̀, wọ́n lè sọ di 20,000. Ṣé Tinubu náà ló ń ṣe yẹn? Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ Africa mentality tó wà lọ́kàn wa pé àṣà àfẹ́ ní owó gbogbo ọ̀nà, àfẹ́ make it láàrin oró consequences yẹn, òun ló bí gbogbo nǹkan tá à ń sọ yìí. Ṣebí kan tó bí àwọn ìránṣẹ́ Ọlọ́run ti wà láyé, wọn lè kàn tálákà bí èkúté ṣọ́ọ̀ṣì. Ṣe ẹgbó yẹn mọ́ èkúté ṣọ́ọ̀ṣì gan, ó sanra ju màálù lọ sí. Kí ló fà á ni pé wọ́n rí pé church ẹ̀mí nìkan ló wà ń bẹ̀bẹ̀ tí sì kò ń ṣẹ̀mí mọ́. Owó náà ń wá káàkiri. So nǹkan ti olúkúrúmuṣu, èèyàn ló gbọ́dọ̀ ronú fúnra ẹ̀. Ẹ lágbájá ní kinní kan wá bí wà kọ́kọ́ lọ gbàdúrà, má yẹ kó ba yí ẹ jẹ́. Lágbájá tó ní kó mọ lọ bẹ̀, bóyá ní ẹgbẹ́ kan náà lọ́jọ́ wa ò lè mọ̀. Mo sọ fún yín lọ́jọ́ yẹn, Ọlọ́run sọ fún mi, kì í pé mo fi ń parọ́ fún yín. 95% àwọn ìránṣẹ́ Ọlọ́run Nàìjíríà, Ọlọ́run ò pè wọ́n. 95%.
95.
Èmi sọ bẹ́ẹ̀ fún yín, Ọlọ́run ò pè wọ́n. Kí bá tó lè mọ̀ ọ́n sìn, ẹ jẹ́ kó máa kú. Ẹ wá rí i pé within 10 years wọ́n rí wọ́n wipe off ni. Mí gan 5 years, mí gan 3 years, ẹ máa rà àṣírí tẹ̀ gbọ́ rí. Mo sọ fún yín pé ẹ máa rí àṣírí oríṣiríṣi nígbà tó yẹ pé ó ti ní ọ̀ méjì sí síta tẹ́lẹ̀ máa bẹ̀rẹ̀ táwọn ẹ̀ máa tẹ̀lé lẹ́yìn tó di fún mọ̀ mí sí wò mí. Ẹ wá pé ha, ẹ wá mọ ohun tí mo ń sàkóso ẹ bá tó. So àwọn èèyàn òun ni kọ́ máa wà desperate. Àwọn èèyàn ní kọ́ máa wò ó pé, hey, irú èèyàn wo lágbájá jẹ́? Gbàdúrà kó tó lọ síbi kọ́kọ́, kó tó pè mí, gbàdúrà. Don't just say everybody ẹ kí ah, wọ́n take advantage yẹ. Ìka lọ́pọ̀lọpọ̀ náà àwọn èèyàn, àwọn ọ̀pọ̀lọpọ̀ yìí, àwọn olùmọ̀ àti pé handkerchief tó ń lò báyìí, handkerchief yẹn wọ́n ti dedicate ẹ̀ sínú ẹgbẹ́ ọkọ̀ tó kó wa. Wàá fi nujú àti gbogbo ẹ̀, wàá bẹ̀ sí rówó lóòótọ́, ṣùgbọ́n wọ́n gba nǹkan mi padà lọ́wọ́ ẹ̀, wò dẹ̀ nímọ̀. Ah, mo gbàdúrà kí ni yẹn wọlé ṣọ́ọ̀ṣì mi gbàtẹ́yìn máa sùn lálẹ́, wọ́n sì wá ṣe méjì mẹ́kílẹ̀ tó mọ̀. Ẹ̀dẹ̀ nímọ̀ torí pé kí ni inú yìí jì. Ẹ̀ tó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ tó máa ń dùn mí ni pé ah, Ọlọ́run máa lágbára o, ẹni tó Ọlọ́run ò lè mú kò lè dá. Kò ní dá láíláí. Táwọn kálukú ni kó máa ṣe. Nígbà tó bá yá, kálukú ní àjèrè iṣẹ́ ọwọ́ ayé yìí náà ni. Àwọn ọmọ tó tún bí àtúnjẹ ń bẹ̀. Ayé tó yẹ pé kan tó bí àwọn akọ́ tó ń ṣiṣẹ́ wọn fi ń rówó, àwọn dàlẹ́ bí tọ́lọ̀ àná ń lọ bẹ̀. That notification. So jẹ́ kí n stop ń bẹ̀, olótù.
Ah, ọ̀rọ̀ lélẹ̀ báyìí o. Ẹ ṣeun. Ṣùgbọ́n ẹlòmíì wà bó ṣe wù kó gbàdúrà gbàdúrà tó, kò lè rí nǹkan kan. Láti mọ ìránṣẹ́ Ọlọ́run tó yẹ kó tẹ̀lé, kò ní rí nǹkan kan. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀rọ tẹ sọ yìí, máa sọ di fún yín. Kì í pé àdúrà kì í gbà, kì í pé Ọlọ́run kì í sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá ti zero mind díẹ̀, tọ́lọ́run bá tiẹ̀ ń sọ̀rọ̀ gan, wàá ìgbóná ẹ̀ ni. Ó dàbí obìnrin tó fẹ́ fẹ́ tẹ́nìkan fẹ́ fẹ́ nínú church. Ṣé ń gbọ́ o?
Àgbọ́yé.
Obìnrin tó fẹ́ fẹ́ nìkan nínú church. Ṣé ń gbọ́?
Àgbọ́yé.
Tọkùnrin wa ń bẹ̀ tó ń tọ́ pé, ah, sísá sososo 15 thousand ṣe weekend, sísá sososo àwọn àbúyá láìkí wig yìí. Ìbánikọ́ lọ gbàdúrà, àwọn ní a máa rí o. Òun lọ́kùnrin máa wà lára ẹ̀. Tí ẹ bá fẹ́ kọ́ lọ́n gbàdúrà, òun wàá sí roman dẹni. Tọ́lọ́run bá pe èèyàn tó bá bá kọ́ lọ́n pé òun á fún wọn ní assignment kan, màá ní kó lọ sí orí òkè tàbí kán wà níbi kan tí ò sí ariwo rárá, kán dẹ̀ pa fóònù wọn fọ́jọ́ 7 tàbí ọjọ́ 3, kán lè kọ́ lọ́n wò pa wọn, kán wà neutral, kán máa bọ́ lọ́n sọ̀rọ̀. Gbogbo àwọn tí mo ṣe kíní yẹn fún wọn, máa rí Ọlọ́run ẹgbẹ́ ara wọn, máa rí Ọlọ́run face to face ni o, tí a máa bá wọn sọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ tó a jẹ́ pé tí náà fi ọkàn ara ẹ sí pé àmì evangelist náà, tọ́lá àwọn kan àtọ́ lọ bẹ́ẹ̀ tó ń rí ọkàn wọn ní àmọ́ ẹ lè rí ní ẹgbọ́n ẹ ti wà nǹkan tó fẹ́ rí. Ẹni máa fẹ́ lọ bá Ọlọ́run dòwò pọ̀, wàá sí remind ẹni tó bá ti fẹ́ live above hand of God, you are on your own. So bó ṣe rí nìyẹn, olótù.
Ó dà, ẹ ṣeun. Torí àsìkò wa, màá fẹ́ kí ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ sì pé nọ́mbà yín, torí a lè rí ẹni tó fẹ́ pè yín béèrè àwọn ìbéèrè tèmi ò tiẹ̀ lè béèrè tán.
Ẹ ṣe, olótù. Nọ́mbà mi ò yí padà. Lẹ́kìn tó pe nọ́mbà mi, fẹ́ gba àwọn èèyàn lámọ̀ràn. Ṣe lílé ayé yìí, ẹni máa lówó láàárọ̀, kódà kó máa ta omi alówó. Ẹni máa lówó lọ́sàn-án, tó bá ń ta gold, ló ṣe ń jẹ gbèsè náà, máa olè máa jáṣọ̀bù ẹ̀. Ẹni bẹ́ẹ̀ máa lówó lọ́jọ́ àtọ́kọ́ ọmọ bíbí inú ẹ̀ ló máa ṣoore, ló máa gbé dìde. Kò sọ́gbọ́n tó lè dá o.
Kádàrá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin èèyàn mi tí wọ́n ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé, ogun kan ò lè kó kọjá kú o. Ẹ má disturb ara yín, Ọlọ́run ò jìnnà sí wa. Ẹ má jẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run látòrí tèmi ó take advantage yín. Wọ́n ní man of God, wọ́n ní child of God, yóò rí pé nǹkan kan náà, ẹ rí pé nǹkan náà ni wọ́n. It's just matter of maturity. Ẹ má jẹ́ kẹ́nìkan fi búrẹ́dì kó mi lọ́bẹ̀ jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run bíi tèmi yìí, ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń take advantage àwọn èèyàn ni. Ẹ má wà too desperate, wọ́n máa take advantage yín láti bá a lò yín ni. Àwọn náà pọ̀ jù. Bọ́pọ̀lọpọ̀ ṣe wàá sí wọ́n ṣe wàá sí wọ́n ń retí kó tẹ̀ gbọ́ kí lóyìnbó ló ń gbé lásán. Wọ́n ti rí wọ́n á yọ̀ bẹ́ tiẹ̀ ni, wọ́n lè máa ṣe nǹkan sí ẹ kọ̀ọ̀kan márùn-ún tí ní family ẹ̀ gan mọ́, wọ́n máa kó gbowó ẹ fún wọn. Torí ọ̀pọ̀lọpọ̀ wọn ò torí Ọlọ́run ṣiṣẹ́ Ọlọ́run ò, torí ara wọn náà ṣe ń ṣe o. Wọn ò torí iṣẹ́ Ọlọ́run, torí pé Ọlọ́run ara ò torí tara wọn. Bá ti rí àwọn èèyàn bẹ́ẹ̀, wàá ti mọ̀ bẹ́ẹ̀ ní bẹ̀rẹ̀, wàá kọ́ máa tàn ẹ́. Torí ẹ̀ gbọ́dọ̀ gbàdúrà kó tó kò ránṣẹ́ Ọlọ́run kan. Kódà pé ìyá ẹ̀ ló fún ẹ nọ́mbà yẹn, òye lè má yé màmá ẹ̀ débẹ̀ tàbí bàbá ẹ̀ tàbí ẹnìkan tó trust. Make sure you do your finding before you enter trap of enemy. Ọlọ́run jẹ́ kí ọ̀tá kó jèrè lórí wa o. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń wò yìí náà wà nú ẹgbẹ́ kiri, mi wà nú ẹgbẹ́ ògbóni, mi wà nú ẹgbẹ́ àjẹ́, ẹgbẹ́ ológun, ẹgbẹ́ oríṣiríṣi náà wà. Wọn dẹ̀ ní àwọ̀ suit ni, wọn dẹ̀ lè mọ̀. And that you are very careful. So nọ́mbà mi ò yí padà: +34698256, +34698256. Àwa ń dàrẹ́kọ́, mo dẹ̀ wà ní WhatsApp call, the same number. Wọ́n dẹ̀ fẹ́ lọ wò wá náà lórí YouTube ní àtòrí Facebook, ká lọ sí Google, kó kọ Prophet Fẹ́mi Wahab síbẹ̀, wàá rí Google, tàbí Believer Citadel TV, wàá rí YouTube wa lóríṣiríṣi message tó lè ràn ẹ́ lọ́wọ́ ńbẹ̀. Ọ̀fẹ́ nígbàlà, èmi kì í gbowó lọ́wọ́ ẹnikẹ́ni o. Olóṣù gan ọtí pé wọ́n ti sọ fún yín láìmọye ìgbà, ẹ má yẹ kẹ́nìkan take advantage. Ọlọ́run ló ń làyàn láì fi làálàá sí. Ẹ ṣe, olótù.
Tọ́ ẹ ṣeun ṣeun. Ẹ jẹ́ á máa ṣe lọ ní àsìkò yìí. Ẹ̀yin èèyàn wa, èrò yín ó ṣe pàtàkì nínú fídíò yìí. Ẹ jẹ́ á mọ èrò yín ní comment section. Ẹ like, ẹ dẹ̀ tún share fáwọn ẹlòmíì. Onírúurú ọ̀rọ̀ là ń gbọ́, onírúurú nǹkan la sì ń rí nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run. Báwo la ṣe mọ̀ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́? Wọ́n ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan lónìí. Ó tún dìgbà míì tá a tún máa tẹ̀ wájú. Prophet Fẹ́mi Wahab, ẹ ṣeun o. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóhùntẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o. Oh.